Ẹ káàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo káàkiri àgbáyé. Lórí ètò GCK ojoojúmọ́ tòní, a fẹ́ wo ìràpadà, ìdí ìdáǹdè àti ìdí rẹ̀ tí a fi gbọ́dọ̀ rí ọ̀nà àbáyọ. Ènìyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara jẹ́ ajogún ìgbèkùn àti ìdè ẹ̀ṣẹ̀ àti ikú. Ìtàn ènìyàn nìyí, ènìyàn ń jìyà, kò sì gbìyànjú láti yí padà. Ó ń dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò fẹ́ ronúpìwàdà. Ó ń kú lọ, kò sì gba ọ̀nà ìyè. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí bí a ṣe ń gbọ́ nípa òtítọ́ ìdáǹdè wa àti ipa tí Kristi kó nínú ìràpadà wa kúrò nínú ẹ̀ṣẹ̀ àti kúrò nínú ikú ayérayé. Jọ̀wọ́ farabalẹ̀ fún ìṣẹ́jú mélòó kan láti gbọ́ ọ̀rọ̀ nípa ọ̀nà ìyè láti ẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì.
Ọlọ́run ó máa ń ṣiṣẹ́ nípa ètò tiẹ̀. Nígbà tí àkókò náà bá dé, tí àkókò náà dé fún Kristi láti wá ní àkókò tí ó wọ̀, ó dé. Róòmù orí 5 ẹsẹ̀ 6, ó sọ wípé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, wọlé yìí o, ní àkókò tí ó yẹ, ní àkókò tí ó tọ́, ní àkókò tí a yàn, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run, aláìwà bí Ọlọ́run. Gbogbo ayé lápapọ̀ ni wọ́n ti dẹ́ṣẹ̀, gbogbo èèyàn ló ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. A sì ti jẹ́ aláìwà bí Ọlọ́run ní àkókò tí ó yẹ, ní àkókò tí ó tọ́, ní àkókò tí a yàn, ní àkókò tí a ti yàn, ní àkókò tí ó yẹ, Kristi ó kú fún àwọn aláìwà bí Ọlọ́run. Wọ ẹsẹ̀ 8, ní ẹsẹ̀ 8, ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó mọ̀ pé a lè ṣe nǹkan tó dáa fún ẹlẹ́ṣẹ̀, a ò lè tún ara wa ṣe, ká tún ara wa dá, ká sọ ara wa dọ̀tun, ká sì gba ara wa là. A jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní àkókò yìí gan-an, nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní Kristi kú fún wa. Róòmù orí 3, a ó kà láti ẹsẹ̀ 23, 23. Ó ní gbogbo èèyàn ní ó sà ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ẹsẹ̀ 24, 24, ó ní àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, a ò san nǹkan kan, a ò san nǹkan kan, bẹ́ẹ̀ ni a ò fomijé wa san, tàbí iṣẹ́ wa, tàbí owó wa, tàbí ohun ìní wa, a ò san nǹkan kan fún ìgbàlà. Ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Ẹsẹ̀ 25, 25, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ìtùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó ti ṣe gbogbo ohun tí a nílò fún ìgbàlà, ó ti ṣe fún ìdáríjìn, ó ti ṣe fún òmìnira, ó ti ṣe fún ìwé ìrìnnà sí ọ̀run rere, ó ti ṣe. Ó wá sọ fún wa nínú Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 1, Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Àwọn kan wà tí wọ́n máa ń ṣètò ayé wọn lórí kókó dídẹ́ṣẹ̀. Àwọn kan wà tí wọ́n rò wípé àwọn lóye oore ọ̀fẹ́ lórí kókó máa dẹ́ṣẹ̀. Wọ́n á ní, ah, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀, oore ọ̀fẹ́ ìyanu. Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, nígbà tí wọ́n bá ń ronú bí eléyìí, wọ́n ń ronú pé ẹ̀ṣẹ̀ yóò máa wà ńbẹ̀ nígbà gbogbo, oore ọ̀fẹ́ á wá yọjú, oore ọ̀fẹ́ á yọjú, oore ọ̀fẹ́ á jáde. Bí wọ́n bá ti dẹ́ṣẹ̀ sí, bẹ́ẹ̀ bí wọ́n ti ń dẹ́ṣẹ̀ sí, bẹ́ẹ̀ lóore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ nínú ayé wọn. Èrò tó lòdì léléyìí o. Eléyìí ni àsìtúmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, títún oore ọ̀fẹ́ láti ṣe ní ìṣekúṣe. Ọlọ́run ò fẹ́ ká dẹ́ṣẹ̀. Ó ní ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni so ṣàkíyèsí lè bí kì í ṣe nígbà bí ẹni wípé yóò máa ṣẹlẹ̀ sí gbogbo èèyàn. Nígbà tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ohun tó ṣe rèé, ó ní kò yẹ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n bí tó bá wá ṣèṣì ṣẹlẹ̀, tó ṣèṣì ṣẹlẹ̀, bí nígbà tí èèyàn ò kíyèsára, bí nítorí pé ò ṣọ́ra, bí Ní ọ̀nà tó tọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó ti dẹ́ni ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. A ò gbà á là sínú ẹ̀ṣẹ̀, a gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ pé kí ẹ̀yin kó má dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Ohun tí à ń pè ní ọ̀nà àbáyọ bí ọ̀nà ẹ̀bùrú nínú ilé, bí nǹkan kan bá ṣẹlẹ̀ tó jẹ́ pé ò ní gba ojú ọ̀nà tí ó tọ́, ọ̀nà kan ṣoṣo tó wá wà fún ọ láwọ̀ tó ní ọ̀nà ẹ̀bùrú yìí, ọ̀nà àbáyọ yìí Ọlọ́run ṣe fi síbẹ̀. A máa lo ọ̀nà ẹ̀bùrú yìí ní gbogbo ìgbà nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún gbogbo èèyàn lójoojúmọ́. Iná ṣèṣì gbilẹ̀ nínú ilé, ọ̀nà ẹ̀bùrú, ohun tó kọjá ọ̀nà àbáyọ fún ẹ, ọ̀nà kan tó kàn ṣèṣì ṣẹlẹ̀, ọ̀nà ẹ̀bùrú yìí ó kàn wà ń bẹ̀. Bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí kan lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. Títù orí 2 ẹsẹ̀ 14, ẹni tí ó fi ara rẹ̀ fún wa kí òun kó lè rà wá padà. Ète nìyẹn o. Ó fi ara rẹ̀ fún wa, ó kú lórí igi àgbélébùú, a sìnkú rẹ̀, ó jíǹde kí òun kí ó lè rà wá padà. Kí nìyẹn túmọ̀ sí? Ó rà wá, ìyẹn ni pé kí ó lè mú wa kúrò níbi tí a wà tẹ́lẹ̀ lọ síbi tí òun fúnra ara rẹ̀ wà, kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Àwọn kan wà tí wọ́n ń díwọ̀n agbára tí ẹ̀jẹ̀ Kristi, wọ́n á máa díwọ̀n agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Kristi pé tó lè gbà wọ́n.
Nínú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, a ṣàwárí kókó mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́, Kristi dé ní déédéé àkókò. Ọlọ́run wa tí ó tóbi, ó mọ̀ọ́mọ̀ dé ní àkókò tí a yàn, ògóńgẹ́, àkókò tó yẹ gan-an kó dé. Ó rí wa nínú ẹ̀ṣẹ̀ wa, nínú òkùnkùn biribiri àti ẹ̀gàn wa pàápàá. Àwa kan kò tilẹ̀ rí i pé a wà nínú òkùnkùn gẹ́gẹ́ bí afọ́jú tí kò mọ̀ bí òun wà nínú òkùnkùn tàbí nínú ìmọ́lẹ̀. Ṣùgbọ́n Kristi mọ̀ pé a wà nínú òkùnkùn bírímù bírímù, ó sì tan ìmọ́lẹ̀ òtítọ́, ìmọ́lẹ̀ ológo tó tàn rokoṣo, tó sì ṣe àfihàn ẹ̀ṣẹ̀ wa gbangba. Báwo ni ìwọ ṣe dáhùn sí ìpè Kristi sí ìdáǹdè lónìí?
Ìkejì, a gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀, kì í ṣe sínú ẹ̀ṣẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ bá tọ́ adùn ìgbàlà wò, wọ́n á sì tún tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Wọ́n rò pé báwọn ṣe ń dẹ́ṣẹ̀ tó ni ìdáríjì wọn yóò ṣe pọ̀ tó. A gbọ́dọ̀ mọ̀ wípé a ti gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀, a kò sì gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ mọ́. Ó dàbí ẹni tó fò bọ́lẹ̀ látorí pẹ̀tẹ́ẹ̀sì, lẹ́sẹ̀ bá kán, ó bá di ilé ìwòsàn fún ìtọ́jú. Ṣé tí ara bá dá tán, wọ́n á tún padà sí orí ilé láti fò bọ́lẹ̀? Bẹ́ẹ̀ kọ́.
Ìkẹta, Jésù pèsè ọ̀nà àbáyọ. Ẹ̀ṣẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ bárakú. Nígbà tí a bá gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀, ìgbé ayé wa máa ń yí padà, iyè wa máa ṣí, ìpọ̀kàkà àti ẹ̀dá wa ń yí padà. A kò gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa gbé nínú ẹ̀ṣẹ̀ mọ́. Ọ̀nà àbáyọ náà kà báyìí: bí a bá dẹ́ṣẹ̀, kì í ṣe nígbà tí a bá dẹ́ṣẹ̀. Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 1, ó sọ fún wa báyìí wípé ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀.
Mo tiẹ̀ mọ̀ pé ìgbé ayé ẹ̀ṣẹ̀ ti sú ọ, o sì ti ṣetán láti tẹ̀lé ọ̀nà ìyè. Tọ̀ Jésù wá, òun pẹ̀lú ti tọ̀ wá wá. Ó nawọ́ ìfẹ́ sí wa láti fà wá kúrò nínú ẹ̀ṣẹ̀. Jésù yìí yóò fún ọ ní òmìnira lẹ́kùnrẹ́rẹ́. Bí a ṣe ń darapọ̀ mọ́ Olùṣọ́ Àgùntàn Kúmúyì nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn, mo fẹ́ kó o fìfẹ́ gba ẹ̀bùn ìgbàlà yìí kí o sì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Olúwa, mo gbàgbọ́. Ìgbàgbọ́ ti ara ẹni yìí, ó gbàgbọ́ pé Jésù kú fún ọ, ó gbàgbọ́ pé Yóò fagilé gbogbo ìdálẹ́bi àti ìjìyà ẹ̀ṣẹ̀. Báyìí ó gbàgbọ́ wípé Kristi yóò mú ọ wá sínú ìjọba rẹ̀ báyìí. Sọ pé, Olúwa, mo gbàgbọ́. Ìgbàgbọ́ tara ẹni, ìgbàgbọ́ tara ẹni, èmi ò gbàgbọ́. Sọ fún Olúwa, sọ fún Olúwa. Jẹ́ kó yé ọ wípé eléyìí ni ìdánilójú àkókò yìí pé ìmọ̀lára rẹ kò lè yí padà, pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìgbàlà ti dé. Sọ fún Olúwa báyìí. Rántí o, ẹnikẹ́ni, rántí o, níkẹ́ni, rántí o, ohunkóhun. Ìgbàlà yìí ó wà lárọ̀ọ́wọ́tó. La ẹnu rẹ kó sọ fún Olúwa, Olúwa, mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo tọrọ àforíjì fún gbogbo tí mo ti ṣe. Bó tiẹ̀ jẹ́ pé mo gbìyànjú láti hùwà tuntun, mi ò lè gbára mi rà. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ, mo gbà ọ́ gbọ́. Olúwa, mo gbàgbọ́. Bó ṣe ń gbàgbọ́ tó gbàgbọ́, òtítọ́ ìgbàlà rẹ yóò fara múlẹ̀, yóò fẹsẹ̀ múlẹ̀ nínú ayé rẹ. Dìde dúró kí n gbàdúrà fún ọ. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ọ̀dọ́ àtàrúgbó, ọkùnrin àtobìnrin, tí ọ̀dọ́mìnrin, ọ̀dọ́kùnrin tí wọ́n fi ayé wọn fún Jésù Kristi ní ìsinsìnyí. Mo gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ti ara ẹni nínú òtítọ́ ti ìsinsìnyí pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa, tó ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Jẹ́ kí ìgbàlà rẹ kó jẹ́ tiwọn báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Sì jẹ́ kí ẹ̀mí rẹ kó bá ọkàn wọn jẹ́rìí nínú ọkàn olúkúlùkù wọn báyìí pé wọ́n ti dẹni ìgbàlà lórúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. A mọ̀ wípé òtítọ́ ìgbàgbọ́ tara ẹni ti ìsinsìnyí àti òtítọ́ ti ìsinsìnyí yóò ṣẹlẹ̀ nínú ayé wọn. Ìgbàlà yóò sì jẹ́ ti olúkúlùkù wọn, àwọn tí wọ́n ti ké pe orúkọ rẹ̀ tí wọ́n sì gbà ọ́ gbọ́ nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Wàá gbọ́ ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì sórí ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún àánú yín tí ò lè kùnà, ìfẹ́ yín tí ò lè kùnà, agbára yín tí ò lè kùnà, àánú yín tí kò lè kùnà, àti ìwòsàn, agbára ìwòsàn tí ń sàn tí ò lè kùnà. Mo mú olúkúlùkù wá tó ṣàìsàn, olúkúlùkù tó ní àrùn, olúkúlùkù tó ní àrùn, olúkúlùkù wọn tó ní ìrora, ẹnikẹ́ni tó ní àìsàn kò gbóògùn níhìn àti níbikíbi tí wọ́n bá wà, níbi gbogbo tí wọ́n ti ní àsopọ̀ báyìí, mo gbàdúrà pé agbára ńlá Kristi, ìfọwọ́kàn Kristi yóò wà sórí yín báyìí lórúkọ Jésù. Ìfọwọ́kàn àtòkè wá lórí ara rẹ, ìfọwọ́kàn àtọ̀run wá lórí àgọ́ ara rẹ, ìwòsàn, ọwọ́ ìfòsàn kó fọwọ́kàn ọ́. Mo gbàdúrà wípé látòrí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, jẹ́ kí ìfarahàn agbára Ọlọ́run kó wà níbẹ̀ ní orúkọ Jésù. Kẹ́ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ẹ̀tẹ̀ kó pòórá, àrùn nínú àgọ́ ara kó pòórá, gẹ̀gẹ̀ kó pòórá, ìfọ́jú kó pòórá, kánsà kó pòórá, ọgbẹ́ ẹnu gba ìwòsàn, ẹsẹ̀ tó wú bíi terin kó pòórá, àìsàn káìsàn, ìsínwín, wèrè, ẹ̀mí wèrè, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Olúwa, níbikíbi, níbi gbogbo, ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn pẹ̀lú kẹ́ fún wọn ní ẹ̀rí ìwòsàn, ẹ̀rí ti ìdáǹdè wọn, ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo wàhálà wọn ní orúkọ Jésù. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, a ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A ti ṣe níbi tó wà. Yẹ ara rẹ wò báyìí, iṣẹ́ ìyanu náà ti wà níbẹ̀.
Ẹ̀yin náà ẹ wo ayọ̀ ìgbàlà, ìyanu ńlá. Mímọ̀ nípa ìràpadà, ìdáríjì àti ìgbàlà yóò fún ọ ní ìtumọ̀ pípé ohun tí Kristi ní fún ọ.
Ẹ̀yin ọ̀rẹ́, a dúpẹ́ púpọ̀ pé ẹ tún darapọ̀ lónìí ní ti jíjẹ́ ara GCK ojoojúmọ́. À ń fi fídíò lọ́tùn-lọ́tùn ṣọwọ́ sí ìkànnì yìí lóòrèkóòrè láti fún ọ lókun ti ìgbàgbọ́. Bí o ti ń fi fídíò yìí ránṣẹ́ tí o sì ń fọwọ́ sí ìkànnì yìí, ó ń ṣèrànwọ́ láti tan ìwàásù tí ń gbanilà yìí káàkiri àgbáyé. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a mọ bí ìwàásù yìí ṣe ní ipa lórí yín tó nípa fífi ṣọwọ́ sórí ààyè tí a pèsè sílẹ̀ nísàlẹ̀ yìí. Kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, bẹ́ẹ̀ la sì ń fojú sọ́nà bákan náà láti ní ìsopọ̀ pẹ̀lú rẹ nínú ìsọjí kárí ayé tí ń bọ̀.
A dúpẹ́ púpọ̀.